Aláròye máa wí o.
Ìjọba Amẹ́ríkà gbọ́dọ̀ tọrọ àforíjì lọ́wọ́ Iran, Olúwòó ló sọ bẹ́ẹ̀. Olúwòó ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, ti ké sí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump láti tètè tọrọ àforíjì lọ́wọ́ orílẹ̀-èdè Iran fún ipa tó kó nínú wàhálà tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ láàrin orílẹ̀-èdè Israel àti Iran. Nínú àtẹ̀jáde kan tí Ọba Àkànbí fọwọ́ sí fúnra rẹ̀ ló ti sọ pé rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ báyìí láàrin orílẹ̀-èdè Amẹ́ríkà, Israel àti Iran kò nídìí rárá, àti pé ẹ̀ṣẹ̀ ńlá sí ọmọnìyàn ni bí wọ́n ṣe pa olórí ilẹ̀ Iran, Ayatollah Ali Khamenei. Gẹ́gẹ́ bó ṣe wí, kò bójúmu bí wọ́n ṣe pa Ayatollah Khamenei. Mi ò lérò pé ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump mọ ìtàn ẹni tí wọ́n pa yìí rárá. Mo fẹ́ràn Amẹ́ríkà púpọ̀, ṣùgbọ́n ààrẹ wọn gbọ́dọ̀ tún èrò rẹ̀ pa nípa bó ṣe ń darí. Ìwà òjò pátápátá ni bí wọ́n ṣe fi àdó olóró pa àwọn akẹ́kọ̀ọ́ lásìkò tí wọ́n ṣígun lọ sí Iran. Orílẹ̀-èdè Iran ti fi han Amẹ́ríkà báyìí pé gbogbo orílẹ̀-èdè kò ní òjò bíi Venezuela. Wọ́n ti sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ àti ìṣe wọn. Pípa odindi orílẹ̀-èdè bíi ajá bẹ́ẹ̀ yẹn yóò pagidínà àlàáfíà àpapọ̀ ni. Ó dàbí ẹni pé Amẹ́ríkà àti Israel ti gbódò mì. Ó ṣeé ṣe láti jẹ́ orílẹ̀-èdè tó lágbára jù lọ lágbàáyé pẹ̀lú àlàáfíà. Àlàáfíà lágbára láti ṣe nǹkan ju èyí tí ogun lè ṣe lọ. Fún ọ̀pọ̀ ọdún, wọ́n ti fòfin de orílẹ̀-èdè Iran, wọ́n sì ti wà láàyè wọn. Bí orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe dé sí ọ̀rọ̀ wọn báyìí kò nítumọ̀ rárá. Wàhálà yẹn ti bẹ̀rẹ̀ sí ní ipa búburú lórí ètò ọrọ̀ ajé lágbàáyé. Àwọn arìnrìn-àjò kò rọ́nà lọ, bẹ́ẹ̀ ni wọ́n ti àwọn pápákọ̀ òfurufú pa káàkiri àgbègbè yẹn. Iran dúró lórí ẹsẹ̀ wọn, wọ́n ti sọ̀rọ̀ sókè ketekete. Amẹ́ríkà tó pe ara wọn ní alàgàtà ti gbè sẹ́yìn ẹnìkan, ó sì ti jẹ́ kí orúkọ wọn bàjẹ́. Ààrẹ gbogbo orílẹ̀-èdè olómìnira ló gbọ́dọ̀ lè dá dúró. Bí wọ́n ṣe pa Ayatollah, olórí ilẹ̀ Iran, lọ́jọ́ 28 oṣù kejì ọdún yìí kò dáa rárá, mo sì bẹnu àtẹ́ lù ú. Ta ló mọ ẹni tó kù báyìí? Amẹ́ríkà ti sọ agbára wọn nù. Kò yẹ kí wọ́n ṣègbè lẹ́yìn ẹnikẹ́ni tí orílẹ̀-èdè méjì bá ń jà. Iṣẹ́ olùlàjà ló yẹ kí wọ́n ṣe, kì í ṣe kí wọ́n dákún ìjà. Mi ò lérò pé ọ̀rọ̀ náà lè yọrí sí rere fún orílẹ̀-èdè Amẹ́ríkà. Mo fẹ́ràn orílẹ̀-èdè Amẹ́ríkà àti Israel. Kí Trump tọrọ àforíjì lọ́wọ́ Iran àti gbogbo àgbáyé lápapọ̀. Kò tí ì pẹ́ jù láti ṣe àtúnṣe. Bẹ́ẹ̀ ni Olúwo sọ ọ́. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.